يا عدناني يا مصطفى يا صفوة الرحمن. لا لك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Àwọn bàbá wa Mai Martaba Sarki Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀. Ṣéwù náà fi ṣe wá. Àwọn bàbá ní ká papọ̀ pé A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Alhamdulillah.
الله أكبر.
Mm.
Ṣe púpọ̀.
Àwọn tó bí ní náà lèyàn gbọdọ̀ jọ bí ìbá sọ máa ní.
لا إله إلا الله.
Bàbá kìyìn o.
Ilékún ilékún.
SSG bàbá wa kìyìn, ẹ̀yin náà níwájú wa, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin Grand Kadi retired, bàbá wa Justice Harun, bàbá wa, bàbá wa, bàbá wa.
حفظكم الله جميعا.
Bàbá wa Nìkọ́bà, bàbá kìyìn o. Bàbá professor, bàbá kìyìn. Àwa kí chairman jòkó yìí, my Lord Justice S.O. Muhammad, àfa wa, ẹ ṣé o.
حفظه الله.
Bàbá alájà àgbà ni ma kí bàbá Lágége khasatan.
الله ورعاه.
Bàbá Lágége wà ń jòkó.
Ṣe.
Maulana Dr. Sheikh Habibullah Adam Abdallah Al-Ilory.
حياته.
Àwọn náà ni wọ́n transform lára gáúsù wa, bàbá Dr. Shambaki. Ẹ wá rí gbogbo ń tá a wí yìí, àwọn ìlú gbogbo kálukú, àwọn ìlú, àwọn nílùú, bàbá Balógun
Délẹ̀.
bọ́lọ̀ ń ṣe ṣe yín, bàbá Balógun àgbà, bàbá wa nídìí àpẹ́, bàbá Alánàmú, bàbá Alájíkòbí, bàbá Ńfìlàní.
Àwọn náà wọ́n ní ìjókòó.
Ẹ̀yin náà lẹ ní bàbá mọ́kàmọ́, ẹ̀yin náà ní gbogbo Dáúdù mọ́gàjí mọ́gàjí, gbogbo ẹ̀yin ìyá wa, bàbá ń kí yín o. Inú mọ̀lídìí láwa yìí.
Àwọn ìyàwó wọn sì ní.
Ojú wa ń tì yín, ojú gómìnà ń tì yín wá.
Látàárọ̀.
Látàárọ̀. Gbogbo ẹni tó tún yẹ kí n kí ẹ dá bàbá ya Rasulullah, mo fà nábì kí yín pé ya Rasulullah, ya Rasulullah, ya Rasulullah alayka.
رسول الله يا رسول الله يا رسول الله يا رسول الله.
Assalamu alayka ya Rasulallah. Maulidi Anabi Muhammad
صلى الله عليه وسلم.
Tá a péjọ yìí.
ولد الهدى فالكائنات ضياء وفم الزمان تبسم وثناء.
Ẹ̀rí bá a ṣe jòkó yìí, gbogbo ìgbà là ń wí bàbá lóore ká dúpẹ́ rẹ̀.
الله أكبر.
Gómìnà wa, gbogbo ògbà láti fi àti bàbá máa béèrè pé ẹ fìjọ ìjírà lẹ̀ fún wa, ẹ fìjọ ìjírà lẹ̀. Bàbá Sàdáúná ló ó jìjà tá à ń fi ń gba public holiday Mòlídì Gamji Sheikh Ahmad Sàdáúná.
رضي الله عنه.
Gbogbo kálukú wá ń sinmi níjọ́ mọ́lìdí, àwa ń béèrè fún ìjírà. Ẹ ṣe ìjírà lọ́dún yìí, Ọlọ́run san yín lẹ́san.
ولد الهدى فالكائنات ضياء وفم الزمان تبسم وثناء.
Gbogbo ń tá gbọ́ nù ní lẹ́nu ànábì àti gbọ́ lẹ́nu àwọn àfáàwọ̀ onímọ̀dé, wọ́n ti fi Kùránù ké.
الله أكبر.
Èmi náà ní tayọ tí bàbá àmọ́ àgbà wí, a'udhu billahi minash shaitani rajim, Muhammadun rasulullah.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله.
Ẹ jẹ́ àjọ wí.
محمد رسول الله.
Walladhina.
والذين معه أشداء على الكفار.
Bẹ́ẹ̀ ṣe ń ké ní ọlọ́wọ́ jọ dáa fún wa.
رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا. سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع
ليغيظ بهم الكفار.
وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة
وأجرا
عظيما.
Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ nípa Muhammad kọ́ka àyà yìí, yóò mọ̀ nípa àwọn tó tẹ̀lé àwọn sàábí ẹ̀.
Bọ́ ọmọ Kùránì wọn ti tú.
Ìbéèrè èèyàn ni wọ́n lọ bàbàrà bó ló ṣe bàbàrà tó. Yahudi kan wá bá Abubakar.
رضي الله عنه.
Ó wá ní nínú tírà yín,
Bẹ́ẹ̀ pé
Ọlọ́run sọ báyìí fi wasfi nabiyyikum innaka la'ala khuluqin azim. Tírà yín ń sọ, Ọlọ́run sọ nínú tírà yín pé anábì yín òun ló ga jù níwà. Ó wá ní sífúlì khuliqahu hatta àrífà ẹ̀zọ́mọ̀.
Ayyakum lal karim.
Ọ̀dà rẹ̀ Abubakar sọ ìwà ọ̀gá yín náà fún mi kí n fi mọ bó ṣe tóbi tó. Abubakar wá ní idhab ila Umar, lọ́ọ́ bá Umar.
لا إله إلا
Fàdáhàbà ila Umar. Yahudi yìí wá lọ́ọ́ bá Umaru, bàbá wa ẹ̀mẹ̀ ń bọ̀ wá dọ́dọ̀ Umar.
Ń bọ̀.
Umar wá ní ọwá béèrè ntọ́bí, ó ní idhab ila Uthman. Umaru náà wá tarí ẹ̀ sí Usman.
Dọ́dọ̀
Ọwá dọ́dọ̀ Usman tán wá ní tí mo wí ní òun náà ní idhab ila Ali.
Lọ́dọ̀ Alí.
Oh.
محمد رسول الله والذين معه أشداء
Aláàlíkò.
الكفار.
Ọwá dọ́dọ̀ Àlí, ó ní báyìí ni wọ́n ń tì mí sí ọ tó ń wá ní ọ̀fẹ́ mọ̀ròyìn ànábì. Ó wá ní èmi náà fẹ́ béèrè béèrè kan, sífìlì dúnìyà wà máa fi Àmìnà ní à.
Wọ́n náà.
Ìwọ náà ròyìn ayé fún mi àti gbogbo òdẹ̀ra tí ń bẹnu ayé. Ah, Yahudi wá ní láàstàtì.
أنا لا أستطيع.
Ìmọ̀ onítò oní látàstàtì àǹtà sífà máa wàsáfà úbìlìkìlà.
لك الدنيا. ما وصفه الله بالقلة.
Ntọ́lọ̀hún ròyìn pé ó kéré jù.
لا إله إلا الله.
Kólìmọ̀tá òdùnìyà kọ̀lí. Ọlọ́run ní gbogbo òdẹ̀ranú ayé ó kéré tó wà á ń ta tátìlùbù mí nì ánà àṣìfà lákà máa wàsáfà Allahu bil azama.
Allahu akbar. Sallallahu alaihi wasallam.
محمد رسول الله.
So ìwọ wá ń bi mí pé ntọ́lọ̀hún fúnra rẹ̀ ló tóbi, ìwọ ò rí.
Bó ní ṣe wá.
والذين معه أشداء
Aláàlíkù. Dákun ẹ jẹ́ máa rán bàbá ìmáàmù kí n máa gba mọ́dà.
Dákun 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 wọ́n tọ́ bẹ́ẹ̀.
Ntọ́lọ́hún ló kéré nìwọ ò rí ròyìn.
Tọ́wá.
Ntọ́wá ló tóbi tí ó ga jù lóníkèmí ọmọ ròyìn.
Bó ní ṣe.
Ha fa àjábàlì Yahudi ìjàwá. Ọ̀rọ̀ tó wá sọ yìí ọ wá ṣe.
Yahudi ilé mọ̀.
Fa asilama.
لا إله إلا
Ọ wá gbà fún ànábì.
Gba
Ọ wá gba Ìsìlámù. Àwa ò ní nǹkan kan lọrin ní Kwara jọ lọ́hùn lọ. Àbí ó yà yín bàbá mọ̀ ń wí yà yín jọ náà pé à ń sì ń wí kálukú ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, bẹ́ẹ̀ yóò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ síra rẹ̀.
Àmọ́ ń ta adúpẹ́ fún bàbá wa ọba lọrin, gómìnà wa adúpẹ́. Adúpẹ́ fún gbogbo ẹ̀yin aṣáájú wa tẹ́ ẹ̀ dójútì wá kún ó pé àwọn ọmọ wọn wọ́n ń dá ṣe wọn ò dá sí. Gbogbo ń tọ́ bá ti dá ànábì mójú sáǹsẹ̀ mòlídìí náà.
والذين معه أشداء على الكفار.
Ìbànújẹ́ kan bá wọn ní Madina.
صلى الله على محمد.
Fàṣí àhálùl Madina, ìbànújẹ́ kan bá wọn, òru òru ló sì bẹ̀rẹ̀.
Kálukú ti sùn tán, wọ́n wá ń gbọ́ ohùn kan, ohùn tí ń dẹ́rù bà wọ́n.
Ànín ànín.
Wọ́n kálukú, ìyàwó ń jí ọkọ ẹ̀, ọkọ náà ń jí ìyàwó, gbogbo wọn wá ń wọlé kọ̀ọ̀kan, wọ́n wá ń jí bá a ṣe máa péjọ lóru ni. Wọ́n wá ní ẹ má dọ̀dọ̀ ànábì o, ọ̀gá wa, ẹ má jẹ́ á lọ jí, ẹ má jẹ́ á dá wàhálà lẹ̀ fún wọn. Wá gbogbo wọn wá jíra wọn tán, wọ́n wá ń lọ gángan bíi tí wọ́n ti ń. Bàtà àbú kíbalẹ̀ south níbi wọ́n ti ń gbọ́ òun ni wọ́n wá ń lọ gangan rẹ̀. Nígbà wọ́n ń lọ sàṣà, kálukú kọ́dà rẹ̀, wọ́n pàdé ànábì. Pàtàkì Muhammad, ànábì wá pàdé wọn lọ́nà yìí ń bẹ lérí ẹṣin, ó sì kọ́ ọkọ̀ ìdá rẹ̀, ó wá ní ẹ padà, mo ti débẹ̀.
Ariwo lásán lẹ́ẹ̀kan ń gbọ́, kò sí kankan máa.
Òun àṣáájú ẹ̀wà ṣáájú dáadáa, òun ò jí ẹnì kankan yín lọ pé kí ni ó ṣe àwọn ọjọ́ mi. Ànábì ni mo ti débẹ̀, tàlàkàhùn rájà, òun wá ń darí bọ̀ pé ẹ fọkàn balẹ̀, mo ti nábẹ̀, mo ti ní Ọlọ́run ọba mi sí ẹ ní gbọ̀n kankan mọ́. Ó wá ní máàlù láǹtọ̀rọ̀ àwò, ẹ ní rí nira, ẹ ní rí nira. Báyọ̀ bá dájú kọ ànábì, agbápátá alágbára ń darẹ̀ lóró. Bàbá alájà àgbà wọn kọ. Adigboloke ń ṣera rẹ̀ ní nǹkan. Gbogbo ẹni tí ń bá Muhammad sọ tààrà wọn ni wọ́n ń ṣe ní nǹkan. Ẹni tí ń bá Muhammad sọ tààrà wọn ni wọ́n ń ṣe ní nǹkan. Kí wọn ò gbé bẹ́ẹ̀ báwo. Adúpẹ́ pé wọn wá pé ní wọn mọ̀ ẹ̀. Ẹ̀sìn mi ẹ̀ka wọ́pọ̀ mbẹ́ wọ́n wá ní àwa máa kùn, àwa kùn pé bàbá wa wọn ò pé ẹ̀ka wọ́pọ̀, àwa wẹ̀yìn kámọ́sà rí.
Àwọn àgbàlagbà yìí, àwọn àgbàlagbà yìí.
Àwọn àgbàlagbà yìí kámọ́sà rí gómìnà wa pé ìlú ni. Tí n bá pè yín lọ́mọ ọmọ ìlú yìí, anta hilun.
Bọ́lá ti pànẹ́bì nù. Pànẹ́bì nù.
Tọ́ba ti rí bẹ́ẹ̀ nísìnyí, wọ́n máa wá kẹ́fìn pé kí la mọ̀ táwọn aṣáájú wọn papọ̀ pẹ̀lú wọn náà kí wọ́n kún wọn. Sẹ́ẹ̀rẹ́ yìí tẹ́ ẹ ṣeun, akí bàbá ọba ẹ dákun, ẹ ṣe ṣéwù dáadáa. Máa dàlà ìyíhun bẹ́ẹ̀. Ẹ̀wà rẹ́lẹ̀ kejì. Ọwọ́ á di ọwọ́ ẹgbọ́rọ̀ ọ̀rọ̀ tá à ń gbọ́ báyìí. Ọlọ́run dọwọ́ wa. Ọlọ́run dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n lo ogun kan, wọ́n wá ṣẹ́gun yìí. Kálukú wa ń dunnú níbi àti fẹ́ wọ̀ lú yìí tá a rí wọ̀, gbogbo kálukú wa ń yọ̀ wà Umaru yabuki. Sẹ́yìn Umaru wa ń gbé ẹkún. Wọ́n wá ní èéṣe tí wọ́n ń sunkún tí gbogbo ayé ń yọ̀? Ó ní tí ń bà mí lẹ́rù ni pé ẹ̀rọ àwọn tá a ṣẹ́gun lónìí yìí, àṣà wọ́n ṣẹ lọ́hùn ní fọ́sàlátà náà àlẹ́ yìí.
Lọ́wọ́ dẹ wá sí wọn.
Ńgbà wọ́n ṣẹ lọ́hùn, ọwọ́ adẹ wá sí wọn. Dídẹ tó dẹ wá sí wọn lápá fi ká wọn. Ee, wa ana akhafu anna fillaha fayusallituhum alayhi. Ẹ̀rù wa ń bà mí káwa náà mọ̀ wá padà ṣẹ lọ́hùn. Ọlọ́hun ò sì máa lábàárà. Bẹ́ẹ̀yàn bá ti takò ó yóò bínú náà. Bọ́ọ̀lù àwọn náà ṣe ní í ṣe Ọlọ́run tí ó fi wá dé àwọn tí èsì ara wa sí wa. Ìyíhun ni gbíàkadì wá fi ń rí fáàsì údíkùlù fi sílì kálukú ọwọ́ ní Ìsìlámù yẹn yẹn. Ṣe wá rí lẹ́yìn ọ̀rọ̀ méjì mo fẹ́ mú jáde níparí. Ọ̀rọ̀ àkọ́kọ́ tí ń mú jáde níbi ọ̀rọ̀ ni one, ọ̀dọ̀wọ́ wa pẹ̀lú Ọlọ́run. Kò sẹ́ni tí wọ́n bí mọ́ pé Ọlọ́run gbàdúrà. Áá, ìjọ òun náà ni bàbá wa ìmọ̀ máa gbà bàbá yàbá wa tẹ́ kó wa jòkó. رد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. Bí ṣe gbà náà.
Ó sì gbà.
Ó sì gbà. Sọ ti wá gbà náà, ọwọ́ kù bá ṣe dúró bẹ́ẹ̀ ní tí mo fẹ́ mú ni káwọn ṣe pa. Ẹlẹ́ẹ̀kejì, bá a bá ti jòkó báyìí, Ọlọ́run ṣàánú wa, chairman gbogbo governors forum rẹ̀.
Ní Nàìjíríà lónìí.
Níbi àyàwó náà mo ti ní mẹ́sẹ̀jì méjì. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ darí wa, àwa gbọ́dọ̀ dìde tẹ̀ ń bá ń bọ̀. A gbọ́dọ̀ kí yín. Ọlọ́run ló ní àgbà, Ọlọ́run ló ní àgbà. Béèyàn bá gbà ẹ̀ jẹ́ ń tààrà.
Yóò sì gba jíjẹ.
Ẹni ọba gbà, Ọlọ́run ó kì í pé ọgbà tí mo ṣe má dùn stiarin mọ́lọ́run lọ́wọ́ gbà ní.
Ọlọ́run ló wá sọ fẹ́yìn náà pé káwọn náà máa sọ̀rọ̀ kẹ́ ẹ gbọ́ èyí tí ọba dá ń bẹ̀ kẹ́ ẹ gbọ́n.
Ní sọ̀sọ́kúsọ, Ọlọ́run ní já sọ̀sọ́kúsọ.
Àwa a fẹ́ sọ̀rọ̀ kèé sì ń sọ̀rọ̀.
Ọlọ́wọ́ sàmọ̀nà.
Mùsùlùmí làwa.
Ẹ̀sọ́.
Gbogbo ètò tíjọba àpapọ̀ Nàìjíríà ń ṣe, Ọlọ́run ó kún wọn lọ́wọ́. Ẹ̀sìn àmì ni mọ́sọ́kẹ̀lẹ́ wọn bá wọn torí pé Ọlọ́run náà yàn sí ọ ní ọ̀kánì rẹ̀.
Òun wọn sí náà yìí o, látọ̀dọ̀ wọn ní ìrànlọ́ débi o.
Àmọ́ ètò kan bẹ tá ń gbúrò, ẹ bá forúkọ gbogbo mùsùlùmí gbé jáde tí wọ́n ní lottery revenue create 10 million job. Àríkà ní Vanguard láti kà.
Ìwé ìròyìn tí ò kéré Nàìjíríà, kò kéré, kò kéré, kò kéré Nàìjíríà.
Nǹkan tí ò kéré Nàìjíríà yìí.
Lottery revenue create 10 million jobs.
Kò sí kankan, kò sí kankan, kò sí yé wa.
Ó sì dákẹ́ fún wa ń sẹ́.
Lọ́nà.
Gbogbo ìnira tákàlùkù nìyí, àmọ́ àlè yàgbé káfíntọ̀ tábà.
Ọ̀rọ̀
Gambling nínú Ìsìlámù ní ẹsára rẹ̀. Ọlọ́run ní innamal khamru wal maisiru wal ansabu wal azlamu rijsun min amali shaytani fajtanibuhu.
يا أيها آمنوا.
Ọlọ́run ọmọ kún yín yóò fún ọba yín ṣe.
إنما الخمر
Ọlọ́run ní ẹ̀yin òjíṣẹ́, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀rọ tí
والميسر
ọtí, tẹ́tẹ́ àti tẹ́tẹ́.
والأنصاب
Àfáà yìí ó kọ́ tó rí o pé mèsìrù, o lè pè ń lọ́tìrì, pè ń gámbílì, pè ń bàbá àjẹ̀bú.
إنما الخمر والميسر والأنصاب والأزلام.
Ọ̀pẹ Naija bet àgbálẹ̀ àzìlámù káàfin ìmọ̀ àfọ̀fà pín nǹkan. Ọlọ́run rí jísùn.
رجس من عمل الشيطان.
Ẹ̀gbin ni o. Iṣẹ́ ṣètánì ni o.
فاجتنبوه.
Ẹ jìnnà sí, ẹ jìnnà sí, ẹ jìnnà sí.
لعلكم تفلحون.
Làálà kún tífúlù ìhùnù sí afẹ́ káwọn ọmọ yín ó rí sẹ́ni kí wọ́n máa gbádùn ni ẹ nítorí ìríhùn rí.
إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة
Ṣètánì fẹ́ dá ọfẹ́ dọ̀tá lẹ̀ láàrin wa ni.
في الخمر والميسر.
Níbi ọtí àti tẹ́tẹ́. Wọ́n yà sún dẹ̀kún.
ويصدكم عن ذكر الله.
Kò wá ní jẹ, kò ní jẹ wọ́n lọ́wọ́ fàálẹ̀ àǹtún muntahun.
وعن الصلاة فهل أنتم منتهون.
Fàálẹ̀ àǹtún muntahun. Ẹ gbé yìí ti kẹ́ ẹ bá wà nǹkan mi. Al-Qur'an ló wí o, wọ́n fàálẹ̀ àǹtún.
Ń tàwù ẹ̀ bá ní ọmọ sẹ́yìn òun mọ́ nǹkan míì di fún wọn.
Ìyíhùn bẹ́ẹ̀.
Wọ́n ti gbọ́.
Ẹlẹ́ẹ̀kejì sẹ́ rí bẹ́ẹ̀ bá ti wà bá ní Ọlọ́run ò ní jẹ́ ṣiṣẹ́.
Ẹ̀dá pẹ̀sán ní
Àwọn àfa fún yẹn mọ̀ràn, wọ́n ní khamsatun la yanbaghi an tushawira. Má bá èèyàn márùn-ún, má bá mọ̀nà lọ́dọ̀ rẹ o.
Tó o bá fẹ́ sùn.
Máa wò ó ní o. Wọ́n wá ní kí làkọ́kọ́ ẹ̀yà àfa, ó ní àlìjáhìlú.
Láìmọ̀kan.
Aláìmọ̀kan, má gbà mọ̀nà lọ́dọ̀ rẹ̀ lẹ́ ànáwó yòdè yóò sì yàn lọ́nà.
Yóò sí ọlọ́nà òun náà mọ̀nà tẹ́lẹ̀.
Wálé àdúù, má bọ́ ọ̀tá, má fojú kéré ọ̀tá. Yùrídù hàlákàkà, gbogbo òmìnira rẹ̀ yóò fi ọ̀parẹ́ ni. Wàlẹ̀ hasud, má bọ́ ń kéé ta inú rẹ̀ òdùn bọ́lọ̀ ń ṣe sí ọ. Yùrídù zawala ní àmíkà, ní tí ó fẹ́ ni oore tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ń kọ́ mọ́ sí mọ́.
Kó níbi ẹkún mọ́tò ní ẹ̀rìn tẹ̀lé bẹ́ẹ̀.
Wálé mùráì, gbogbo àwọn ní eye service.
Ṣe àrí ni.
Oníṣẹ́ àrí ni bọ́bá rí ní ọmọ ṣe bí ọba ti rí yàn mọ́, ó ṣe nǹkan míì ìtọ́ bá tẹ̀ mọ́, ìtọ́ bá mọ̀, ìtọ́ bá tẹ̀ sí ní ó tẹ̀ sí. Ó wá ní ẹlẹ́ẹ̀karùn-ún, wálé jàmbá, má bo ojú èèyàn ṣe. Torí díẹ̀ yìí ẹ bá jíṣẹ́ bẹ́ẹ̀, dákun wọ́n dákun, ẹ̀yin náà ni wọ́n dákun, wọ́n dákun. Ṣe rí onítẹ́tẹ̀ wọn á kó ibi ewu kan bọ́sì kan ni. Adúpẹ́, adúpẹ́ palliative ma ọba ti róore wí.
Torí mẹ́rin sá ìdáná ọ̀sán.
Torí bẹ́ẹ̀ yẹn ṣàìdá ọ̀sọ́ ọmọdé ọjọ́ pé àìdá nìkan lọ́mọ sọ ẹ fáwọn èèyàn palliative ọ̀ràn. Ọ̀rẹ́ wa kan ní máa dásà pé ní ẹ̀rúnrún àkà ọgbọ́n bùkátẹ́ rà, ọgbọ́n bùkátẹ́ rà 10. Àwọn bàbá ń tútù rẹ̀ tòótọ́, wọ́n wá ní ẹ̀fúrasí ni ọmọ ńlá ntọ́ bọ́ọ̀lẹ̀ lérí ilá tó ń jẹ, ó ní òwò iye ìrà tí ó dì mọ́ ni ẹ̀rún àkà gbọ́ bùkátẹ́ ìrà 10.
Àdúpẹ́, àmọ́ àdúrà ló kù la fẹ́ fẹ́ léyìí pé ebi pọ̀ nílùú. Bíjọba náà alájọ mẹ́mú wí, bíjọba bá ti ń ṣe ẹ̀wò bẹ́ẹ̀ ṣe ṣe nígbà COVID, ẹ ṣe gbogbo ẹ̀yin Ọlọ́run kẹ́ kálukú ó ṣe palliative ní ládùúgbò. Bí ẹ bá dìde mọ́sálásí nìṣẹ́yìn 10 lè dìde, ẹ dákun, ebi ń pa àwọn ni, ẹ sì rọ́pẹ̀rẹ̀ pé ebi ń pa ń tòótọ́. Kàtá mi ń bẹ o, kàtá mi ń bẹ o. Wọ́n ń ṣe sẹ̀mó, wọ́n ń ro sẹ̀mó bí òde, wọ́n wá lọ, àwọn tí wọ́n ń ro wọ́n á pọ̀ ń bẹ̀ pé àwọn ń lọ mú kinní táwọn ò fi kọ́, wọ́n sì gbé sẹ̀mó àti kòkò.
Kọ́dà wọ́n ò gbọ́ bẹ́ẹ̀, wọ́n ò gbọ́ bẹ́ẹ̀, wọ́n ò gbọ́ bẹ́ẹ̀, wọ́n ò gbọ́ bẹ́ẹ̀.
Níparí, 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 ẹ̀yin ìjọ ń ṣe Ọlọ́run, gómìnà wa rírí tá rí inú wa dùn, adúpẹ́, àmọ́ a tún ní tọ́lá.
Níparí, níparí.
Ìtí ń jẹ́ tọ́làbù ni a tún ní táǹfẹ́, a ní request. Etí yín sì máa gbọ́, ẹ sì ṣiṣẹ́ tọ̀.
Wọ́n ti ń kọ́ kalẹ̀.
Wọ́n ti ń kọ́ lẹ̀ nísì. Gbogbo primary school wa ní 70s, gbogbo early 70s ní màálìmù dé. Gbogbo àwọn àfáà wa tẹ́kọ̀ọ́ wa ní màálìmù dé, Ọlọ́run bá ṣàánú wọn. Level 2 wọ́n fi bẹ̀rẹ̀, àmọ́ elevate ìṣẹ̀mí ayé wọn. Bẹ́ẹ̀ sì làwọn ọmọ wa ń gbé Islam. Kò sí curriculum láyé tí ó bá ti sí moral níbẹ̀, yóò dojú dé.
Kò pé, kò dáa, kò dáa.
Religion kò ṣeé fàyọ iná àwọn papọ̀ tán fi síbi civic. Ṣe wá rí ọ̀pọ̀lọpọ̀ primary school wa tẹ̀ ń bá wa kọ́, tẹ̀ ń tún ṣe ní ọ̀pọ̀ àwọn màálìmù ni wọ́n replace wọn. Ẹ bá wa replace wọn ní primary àti secondary. Ọ̀pọ̀ àwọn iléèwé wa, iléèwé wa, iléèwé wa, wọn bẹ́sìn bá ti wà ń bẹ̀, àwọn ni wọ́n kọ́ wọn kí wọ́n fi avoid cultism. Àwọn ni iléèwé òun ni wọ́n ti ń kọ́ wa pé àti ìwùlá wa àti ìwùrọ̀súlà, ẹ̀tẹ̀ lọ́lọ́run, ẹ̀tẹ̀ lójíṣẹ́, wàhálìlẹ̀ amúrì mímkùn, ẹ̀tẹ̀ láwọn aláṣẹ yín. Wọn ò ní ti ẹ̀tẹ̀ mímọ́lẹ̀ kọjá bí wọ́n bá ti lẹ́kọ̀ọ́ láti primary. Àwọn iléèwé àwọn màálìmù wa, Ọlọ́run sì ti ṣàánú nísìnyí. Gbogbo sàádà tá ń gbà, àti ń kàwé, àti ń lọ iléèwé sí legal studies, à ń lọ, ẹ ṣeun, à ń lọ University of Ìlọrin, KWASU yàrá. Ọlọ́run tún ṣàánú wa nísìnyí, ó tún fi Muhammad Kamaluddin University ṣàánú yín. Òun náà tún bẹ̀rẹ̀ tẹ́nísì lórí bẹ́ẹ̀. Ẹ bá wa mójútó yìí hùn náà, primary ìwọ̀sán ẹ̀ ń ṣe é, ẹnìkan ò lè ṣe tán kó o tó bùyàn lọ́pọ̀já tó ń jẹ́ ni wọn ò bá ṣe bó náà bá débi òṣèṣe kọ́ ọmọ lè ṣe. Lillahi kamal. Àmọ́ ń gbọ́ jásí pé ẹ̀yin lọ́lọ́run rán wa sí, ẹ̀yin náà láwọn lọ́ọ́ bà níparí abẹ́ Ọlọ́run. Ó di àdúrà tọdún yìí tá a ṣe, Ọlọ́run ò ní ṣe láṣẹ mọ́ ẹ̀ ṣe ámífa sọmúrì gbogbo ń tá a sọ yìí, bí kálukú ọmọ ṣe palliative nínú ilé rẹ̀, bọ́lọ̀ ń bá kẹ́ ebi ń bẹ ń lù ú. Ìjọba kò sì lè yó gbogbo wa, àwa náà ládìde lásàánú ara wa. Ee, ká ṣọ́ra fún nífà. Gbogbo ń tó bá kù tí a bá ní mùsùlùmí lọ́yà ká jáde sí i. Wọ́n bá ṣe mọ́lé, ó ṣe mọ́lé, wọ́n bá ní ṣe mọ́lé, ó fi mọ́lé lẹ́fọ́ ní mọ́lé. Ẹ má ṣe ní bá kàzọ́lúwà máa, ẹ má ṣe ní bá kàzọ́lúwà máa, ẹ má ṣe ní bá kàzọ́lúwà. Ọlọ́run jẹ́ àsọ̀kọ̀ ọdún. Subhana rabbika.
Ẹ jẹ́ gbọ́dọ̀ ọba tóbi, ẹ jẹ́ gbọ́dọ̀ ọba tóbi dáadáa fún àwọn àlùfáà wa tí wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n bá wa sọ̀rọ̀ olówó iyebíye ní àyè tí a wà yìí. Èyí tí wọ́n bọ́ nílé sọ ọ wà ń bẹ́ẹ̀, èyí tí wọ́n sì bá àlejò sọ òun náà wà ń bẹ́ẹ̀. Nínú message wọn ẹlẹ́kẹta tí wọ́n deliver fún wa, wọ́n wá sọ papọ̀ mọ́ message tí wọ́n deliver fún wa ní ìgbẹ̀yìn. Ìlọrin, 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 ìlú kéwù ni, ìlú mímọ̀ ni, ìlú afá Alímì ni, ìlú afá gbà ni. Bẹ́ẹ̀ bá wá jáde tó bá ní Alukur'an tó jẹ́ ìsọtọ́nà fún gbogbo wa, kí ni jẹ́ Alukur'an ta lọ́lọ́, Ọlọ́wọ́ sì máa fira rẹ̀ hàn lẹ́sẹ̀ kan náà. Ìlọrin kọ́ o, Alukur'an àti ìjẹ́ Ìlọrin, ìjẹ́lu àfá gbà ní gbogbo bíkíbi lọ́lọ́wọ́ ó sì máa fira rẹ̀ hàn pé ṣé wọ́n ti bẹ̀rẹ̀ pé ta lọ́lọ́ náà, Ọlọ́wọ́ sì máa fira rẹ̀ hàn ọ́. Nísìnyí ibi tó kù tí a lọ, a lọ sí erigun wá sí ìkejì láti ọ̀dọ̀ bàbá wa ní Agége.
Láti ọ̀dọ̀ bàbá ní Agége, bàbá wa tí wọ́n jẹ́ olùbásọ̀rọ̀ tí àwọn bàbá alátàgége tí wọ́n rán wá pé kí wọ́n ṣàṣojú àwọn náà ní Dr. Abdulkadir Sambaki, tí wọ́n jẹ́ chairman fún Kwara State Breaking Board ní Ìlọrin níbí, ní gbogbo Kwara State ní àpapọ̀. Wọ́n lè yẹ tàfọ́dọ̀ mashkuran. Bàbá Alágége, àwọn ọ̀rọ̀ kan wọ́n bọ̀ wá padà. Bàbá wa Saheed Meimasa, tí wọ́n jẹ́ PRO fún gbogbo tí ń jẹ́ Naqabatul Markaziyyin ní àpapọ̀, àwọn afa wa Saheed Meimasa, wọ́n tẹ̀lé àwọn dókítà wa.
Kọ́ lójú ọ̀nà náà wáyé, afá ìdíje kọ́ bẹ́ẹ̀ o, kọ́ lójú ọ̀nà, bọ́ sẹ́yìn.
His Excellency, the Executive Governor of Kwara State, Alhaj Abdulrahman Abdulrazak, tí wọ́n jẹ́ chairman fún gbogbo tí jẹ́ Governors Forum ní gbogbo orílẹ̀-èdè tí a wà yìí, kí ọlọ́kùnrin wà pẹ̀lú yín. Àwọn tí ń wò yín láàrin káàkiri, àdúrà tá a máa ṣe bẹ́ẹ̀ jù náà ni ọlọ́kùnrin máa bá fi sọ̀rọ̀ sọ yín, kẹ́ máa lọ dáadáa, kẹ́ máa bọ̀bọ̀ dáadáa, torí àárín Ìsìlámù, àárín yín láti fi yẹ gàn nílọrin, àárín yín láti fi yẹ gàn nínú ìjókòó Ìsìlámù. Ọlọ́run jẹ́ máa bẹ pẹ̀lú dáadáa o. Èyí tẹ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì yìí náà, Ọlọ́run jẹ́ sí orí dáadáa. Ọlọ́run Muhammadu Rasulullah. Dr. Sambaki, anakumala, ẹ̀yin láàrin tí báyìí sá, anakumala, anakumala, anakumala.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله، محمد رسول الله، والذين معه أشداء على الكفار رحماء بينهم، تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا، سيماهم في وجوههم من أثر السجود، ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل، كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات